Yẹn lọ, ẹ máa rí wípé ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé kán lọ ṣe DNA test, kò sígbà tí wọ́n lè bẹ̀rẹ̀ DNA test táwọn ìṣòro kan ò ní máa wáyé. The way tẹ́ bá ṣe ń tẹnu mọ́ DNA test, ẹ máa rí táwọn sùúrùtù kan máa ń ṣẹlẹ̀. Why tí sùúrùtù ń ṣẹlẹ̀ now? Wọ́n ní kẹ́ lọ sin, kẹ́ lọ kán lọ sin Mohbad. Gbogbo wọn, Bella, Anya, every, even ìyá Mohbad, ẹ rí i pé wọ́n gbé ìyá Mohbad jáde. Ìyá Mohbad lòun ti rí autopsy. Ó ní autopsy, thank you Mariam. Ó ní autopsy ti wà lọ́wọ́ òun. Ó lóun ti rí. Ó ní àwọn dẹ̀ ti bẹ bàbá Mohbad wípé kán jẹ́ káwọn lọ sin Mohbad. Ó ní ṣùgbọ́n bàbá Mohbad ní ò gbà pé káwọn lọ sin. Ẹ dákun, autopsy yẹn dà? Ààrí kan gbé jáde. Ìyábọ̀ Òjó tó jọ́ga wọn kò post ẹ̀. Gistlover kò post ẹ̀. Ibo nìyá Mohbad ti rí DNA tó ti rí autopsy tó lọ́lọ́pàá ti pè òun, DPO ti sọ fóun pé DNA test, sorry, autopsy ti wà ńlẹ̀ pé kán lọ sin Ìmọ́lẹ̀? Wọn àwọn tó ń tán jọ̀gá wọn tí wọ́n já pátẹ́rù wọn, wọn post ẹ̀. Ibo ló ti rí tiẹ̀ tó ń tẹnu mọ́? Ó ní reason. The reason is that mo sọ fún yín níjọ́ kìíní àná, mo ní tí wọ́n bá sin Ìmọ́lẹ̀, mo ní ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ nígbà náà pé mo ní wọ́n máa rope ìyá Mohbad pẹ̀lú ìwà àgbèrè tó ló wù tó lóun rorò mọ́yà. Mo ní by the time tí ìyá Mohbad bá máa mọ ọ̀rọ̀ tó ń sọ, mo ní wàá káwọ́ lérí báyìí pé ọtí ayé ẹ̀ ti ta, torí nísìnyí o ò tí ì lè mọ̀, ó dìgbà tó bá dé court. Mo láwọn ọlọ́pàá tó ń follow mi, mo ní sójà tán dẹ̀ máa ń inbox mi, lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà àgbà tẹ́yìn gan ń pariwo ń pa wọn, àwa mọ̀ wọ́n, a lè dákọ̀ wọ́n ń tà. Gbogbo tẹ́yìn ń sọ ẹ̀ lèmi ti sọ síta. Ohun tí ó dẹ̀ padà ṣẹlẹ̀ ó ní mo ń sọ fún yín lọ́wọ́ ẹ̀, because nǹkan yẹn máa wáyé. Tó bá ti wá wáyé, ẹ lọ kọ date ní sílẹ̀. Nígbà tí ìyá Mohbad jáde ńjọ́ náà tó lè lanu sọrú ọ̀rọ̀ yẹn pé òun rorò mọ́yà lọ gbóúnjẹ fún nèbọ́, àṣírí yẹn wá tú síta padà. Bọ̀dà Túndé anímọ̀sáwọn débi wípé ó ṣàgbèrè lọ, o ò tún sì síbẹ̀ pápápá, o ti lọ lóyún fẹ́ lómi, o ti bímọ mẹ́ta, ìkan kúnú owó kẹyọ̀ kan. Tẹ́ bá ṣe ń wọlé, ẹ bá mi reshare fídíò yẹn, ẹ bá mi reshare, ẹ bá mi, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ bá mi reshare, ẹ bá mi reshare, ẹ bá mi press love àti like. Ẹ fà wọn múdùn ilẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa sì ká wọn, ẹ má worry. Ẹ bá mi reshare, ẹ bá mi reshare, ẹ reshare, ẹ reshare, ẹ rí tébù ọ̀rọ̀ yẹn, ẹ bá mi reshare, kẹ bá mi gbọ́wọ́lé love àti like. Ṣe ti gbọ́? Ẹ mọ́ mind wọn, iṣẹ́ ọwọ́ wọn ni wọ́n lè ṣe kán mọ́ sóṣì. Ẹ reshare rẹ̀, ṣe gbọ́? Yóò dáa fún yín. Ẹ̀yin tèmi tó gbá ski, ẹ mọ̀ pé tẹ́ni ọmọ ológo nìṣòro ọjà, tẹ́ni ọmọ ológo nìṣòro ọjà, ìṣòro ọjà wọn. Mi ì lè já sẹ́yìn, mi bá sí ọwọ́ yín jẹ́ o, ǹdọ́dọ́ èèyàn o. Ìníkẹ́ mọ́ ṣe ti yín o, ìníkẹ́ má ṣe ti yín o. Now, mo ní nígbà tí ọ̀rọ̀ yẹn bá padà ṣẹlẹ̀, nǹkan tí ẹ máa padà gbọ́ nìyẹn wípé mo ní ìdí ni pé Wùmí ò fẹ́ ṣe DNA test, because kódà gan kó jẹ́ Ìmọ́lẹ̀ ló lọ́mọ, kò ní ṣe DNA test. Ìdí ni pé ìyá ọkọ ó ti sọ̀rọ̀ tí ò yẹ kó sọ jáde. Ìyá Mohbad ti sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó sọ. Àwọn ọ̀rọ̀ yẹn ni Wùmí ń rope. Kódà àwọn Ìyábọ̀ á sọ fún pé ọ̀ ṣe kínni ṣé ò gbọ́rọ̀ tí ìyá ọkọ ẹ̀ ń sọ? Tó bá tí ò bá jẹ́ òun ló bí Mohbad ńkọ́? Wọ́n lọ fi rẹ ẹsẹ̀ sí o. Tí ìbá ṣe bàbá Mohbad ló bí Mohbad ńkọ́, fẹ́ lọ ṣe DNA test pẹ̀lú bàbá ọkọ? Bọ̀n tó wá sú mi nínú wọn ni pé Ìmọ́lẹ̀ wà níbi tó wà, Ìmọ́lẹ̀ wà ní mọ́ṣúárì. Wọ́n lè lọ síbi tó wà kí wọ́n gba tó wà lára Ìmọ́lẹ̀ láti lò fún DNA test tí ò dẹ̀ ní sí yọnu, tí ò ní sí wàhálà. Ẹ bá mi press love àti like. Mo mọ̀ pọ́n jókòó ti péèjì mi gan ni. Kí ni mo ṣe fún yín báyìí? Ẹ wo bọ́n ṣe ń dá lọ, bọ́n ṣe ń kúfìrì tó ń kúfìrì tó ń kúfìrì. Facebook ṣe ní Facebook kàn ṣe free free free. Èyí mọ̀ bóyá ẹ̀ ń rí mi dáadáa, òun bọ̀. Ṣé bó ń wà pí ẹ̀ tó ní bí kinní yẹn ṣe ń ṣe yẹn, ó ń rí bákan lọ́dọ̀ mi.
Mi mọ̀ bóyá ẹ̀ ń rí mi wò lórí Facebook ṣá. Ẹ dákun, ṣe mo wà lórí Facebook? Ń bọ̀ o. Kíní yẹn ń ṣe pìọ̀n pìọ̀n pìọ̀n, kí ló dé? Eléyìí ga díẹ̀ o. Ó ga, ó ga, ó ga yéye, ó ga yéye, ó kẹ̀dẹ̀ ga yéye, ó ga jù. Ẹ̀yin tèmi o, ẹ̀yin tèmi, ó ga o. Ẹ jẹ́ ń họ́nù fóònù. Anyways, bọ́ a mọ̀ bóyá àpíẹ́ ó dà, ó kàn bó ṣe ń ṣe yẹn, ó ń ṣe bákan bákan. Àwa mọ̀ bóyá ó àpíẹ́ báyìí. Anyways, bọ́. Okay, jẹ́ ń fáwọn èèyàn mi tìrì. Yeah, yo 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 yo, oh yeah. Bọ̀. Oh la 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 la. Okay. Ó ga o, ó ga o. Àwọn èèyàn jọ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀ ṣá. Ṣé péjì mi lẹ̀ wá ń jókòó tí báyìí tẹ́ wá ń flag? Ṣé kí n kúkú fi yín lẹ̀ kẹ́ ẹ já wálẹ̀ kí n wá jáde again, ó di ẹlẹ́ẹ̀kẹta? Ṣé kí n fi yín lẹ̀ kí n kẹ́ ẹ já wálẹ̀ tán kí n wá jáde padà? Ẹ̀yin tẹ́ wà lórí Facebook ni o. Bóyá kí n fi yín lẹ̀ kẹ́ ẹ já wálẹ̀ dáadáa tán. Ẹ̀yin tí TikTok, ẹ bá ń power tap lọ́dọ̀ yín dáadáa. Ẹ tap tap tap, ẹ tap. Àwọn tí Facebook yẹn wà lẹ́wọ̀n ń já wálẹ̀ ni. Ah ah, kí ló dé? Ẹ̀dẹ̀ ń já wálẹ̀, lẹ́dẹ̀ ń já wálẹ̀. Ó dẹ̀ pé yín náà gbọ́wọ́lé love àti like. Béèyàn bá wà lórí show, èèyàn máa ń báyàn tẹ love àti like ni. Ẹ ó yẹ ká ẹ máa tẹ love àti like. Ní ìsinmi ò ṣe pé mi ò ṣe nǹkan kan. Tí n bá wá kí èpè mọ́lẹ̀ ní ìsinmi, mo ń ro èdè pèlè yín lórí, wọ́n ò ní elépè tó ti dé. Ó dá gbà náà, flag ẹ̀ down. Thank you jàre Prince. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ kúkú flag ẹ̀ down ká wá padà jáde. Àkílódé wá dé? Ẹ dẹ̀ wá jókòó tì í, ẹ dẹ̀ jẹ́ kó lọ. Ẹ ti mọ̀ pé analysis mi máa ń bá dín tèmi, analysis mi máa ń lẹ́tíkẹ́, ẹ analysis mi máa ń gbá ski, torí èmi ó bá ń tojú bọ̀ ibi tí ò yẹ kẹ́ ẹ tojú bọ̀, gbogbo ẹ̀ lèmi máa fọwọ́ sí. Ojú tèmi fi ń wo nǹkan yàtọ̀ sí ti yín. Ẹ ti mọ̀ pọ́rọ̀ mi le díẹ̀. Kí ló dé? Ẹni bó ṣe ń flag ẹ ti fẹ́ fi flag bá fóònù. Kìíní yẹn ń ṣe báyìí ni, ó ń ṣe pim pim pim. Bó dẹ̀ ṣe ń ṣe yìí, ó máa máa affect ojú tèmi, torí pé màá máa rí nídìí pé kí ló ń ṣẹlẹ̀ ni. Kìíní yìí ó yẹ kó lọ bẹ́ẹ̀ bọ̀. Bí mo ṣe ń rí yẹn, bó ṣe ń ṣe yẹn, bó ṣe ń appear, ó ń appear bákan náà. Bóyá ká kúkú pajú ẹ̀dẹ̀ ká fi lẹ̀lẹ̀. Network tún dá lé nínú abẹ́fẹ́ wọn pé network nu wọ́n dẹ̀ ń já wálẹ̀, ń dẹ̀ ń já wálẹ̀. Ṣe ẹ fẹ́ kí n fún yín lépè ni? Ṣe ẹ fẹ́ sórí ibú ni? Àbẹ́ ẹ fẹ́ kí irú tó ṣẹlẹ̀ sí Mohbad kó ṣẹlẹ̀ sẹ́ni tó ń ṣe kà? Ṣé ẹ fẹ́ kí irú nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn tó ṣiṣẹ́, tó ṣiṣẹ́ láyé rẹ̀, tó ṣiṣẹ́, tó ṣe wàhálà tí ò dúró jẹ́, ṣẹ́ẹ̀dá náà fẹ́ kó ṣẹlẹ̀ sóhun? Lẹ́yìn kí ni mo sọ? Wọ́n flag ẹ̀ ní ọ̀lẹ́ ń wò yìí, ọ̀nà kínní ló wà. Wọ́n ti flag ẹ̀ fáwọn èèyàn, wọ́n flag ẹ̀ gidi gan ni, so that ẹ̀ ní rí notification. Ìwọ náà press notification bell yẹ, click lórí notification bell yẹ. Tó bá ti click lórí notification bell yẹ, kó fi sí all video. Wọ́n ṣe náà lórí fóònù mi kejì, fóònù mi kejì tí mo fi log síbẹ̀ ni mo ń wò sí. Wọ́n flag ẹ̀ délẹ̀ ní kẹ́ mọ́ bá rí notification. Wọ́n ti flag gbogbo notification yẹn ni, because ìṣòro dé báyé wọn, ikú báyé wọn, olórí ibú báyé wọn, òfò báyé wọn, ìdààmú báyé yín. Mi ìdí yín lọ́wọ́. Ẹni tí ò bá fẹ́ ṣiṣẹ́ lẹ̀ fọmọ ẹlòmíì jẹ́ kó mọ́ dètò mi láàmú o, torí mi ìdọ́dọ̀ yín o. Ẹ rí i pé mo máa ń jókòó mi jẹ́ síbi tí n bá wà, mi kọjá àyè mi.
Ẹ bá wa like and love and share. Now, tí ẹ bá wojú kinní yẹn dáadáa, ṣe rí ìdí tí wọ́n fi ń pariwo pé kí wọ́n lọ sin ìmọ́lẹ̀, kí wọ́n lọ sin ìmọ́lẹ̀? Ìdí náà ni wípé wọ́n mọ̀ pé tí wọ́n bá ti sin Mohbad, kò ní sí ẹni tí wọ́n gbà lára ẹ̀, torí nínú àwọn ìwádìí, wọ́n sì lè lọ gba ohun tó wà ní ara ìmọ́lẹ̀ fún DNA test, láti lè lọ gba nǹkan lára ẹ̀ níbi tó wà mọ́ṣúárì láti fi lè ṣe DNA test tí wọ́n bá fẹ́ lo títí bàbá. Now, tó bá yẹ pé truly truly ìmọ́lẹ̀ ló ní Mohbad, àdúrà tẹ́ ń wò yẹn, ṣe bá àbúrò Mohbad náà pé ẹ̀jẹ̀ Mohbad ni, why tí Wùmí ò lo àdúrà? Ìbéèrè ni o, mò ń bi ẹni. Wùmí, kí ló dé tó ò lo àdúrà tó bá yẹ pé Mohbad ló lọ́mọ truly? Kí ló dé tí ò lo kí wọ́n lo àdúrà tàbí Blessing kí wọ́n lọ fi ṣe DNA test Liam, tí wọ́n bá fẹ́ lo ti bàbá wọn? Kó tiẹ̀ gbé ẹyọ kan jáde fún yín ẹ̀ sílé, kó tiẹ̀ mú DNA test kan, kó tiẹ̀ gbé jáde. Why tí ò lo Blessing tí ń ṣe àkọ́bí Alọ́ba, tàbí kó lo àdúrà tí ń ṣe àbíkẹ́yìn ìyá Mohbad fún Alọ́ba, kó wá gbé DNA test yẹn jáde síta? Ṣe bẹ́ẹ̀ jẹ́ Mohbad ni àbẹ́jẹ́ Mohbad kọ́? Àti sọ ọmọ ìyá sáà ni wọ́n. Ṣé bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wọn ni? Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ya Mohbad, fear ti wà ń bẹ̀, but ọ̀hún ọmọ tẹ́ ń sọ yẹn, definitely ó ṣeé ṣe pé Mohbad kọ́ ló ní ọmọ. Òun ni ẹ̀rù ṣe ń bà, torí tó bá jẹ́ mi tí mi ìdẹ̀ fẹ́ lọ sọ́dọ̀ bàbá ọkọ, ẹ̀gbọ́n ọkọ mi akílòsì, àbúrò ọkọ mi inú ilé mi ló ń gbé, máa lu ẹ̀jẹ̀ tiẹ̀ bẹ̀lẹ̀ntàṣe. Mọ́ṣúárì open lẹ̀ fún Wùmí, àwọn lọ́ọ̀yà rẹ̀ lè lọ sí mọ́ṣúárì láti lọ gba tí wọ́n gbà lára ìmọ́lẹ̀, kó dẹ̀ fi ṣe DNA test tọmọ tó wà lọ́wọ́ ẹ̀, kó wá gbé jáde. Ká tiẹ̀ kọ́kọ́ wá sọ pé irọ́ ni, káwa tiẹ̀ ní irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Lọ lo DNA, lọ lo ẹ̀jẹ̀ àdúrà àti Blessing. Mohbad wà mọ́ṣúárì, ẹ lọ síbẹ̀ pẹ̀lú lọ́yẹ̀ ẹ lọ gba tó wà lára ẹ̀, ẹ lọ fi ṣe DNA test. Ká tiẹ̀ wá ní bẹ́ẹ̀ kọ́. Now, ẹ tiẹ̀ kọ́kọ́ gbé kan jáde, lẹ́yìn ìgbà yẹn kí bàbá Mohbad tó lo tiẹ̀ bọ̀, torí wípé ó ṣeé ṣe kí bàbá Mohbad fúnra rẹ̀ àti Wùmí mọ̀ pé ìgbà tó ń múra wọn kiri, bóyá àwọn àṣírí kan wà bẹ́ẹ̀ ló ṣe máa ń sọ wípé tẹ́ ẹ bá mọ tí bàbá ṣe, tẹ́ ẹ bá mọ tí bàbá ṣe, ẹ mọ tí bàbá ṣe ni. Tẹ́ ẹ bá mọ tí bàbá ṣe, kí ni bàbá ṣe? Ṣé bàbá gbé èèyàn?